Mo mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu, mọ̀ pé ó máa ṣe àṣeyè òun, tó rí pé ó gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe. Ọdún tó ń bọ̀, nǹkan tí mo rí tó máa ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn márùn-ún márùn-ún tá pé tó ń jẹ́ olókìkí, tá pé táwọn expect ikú sí, ó máa ṣẹlẹ̀. Èmi ni wòlíì number one tó tọ́ ní the whole federal and the whole world, tó wá pé asọ̀rọ̀ mátàsí tó pè ní Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Padonu, tí a wà ní nọ́mbà 35 Ògúntólú Street ní ìlú Alágbàdo, ní Abẹ́òkúta Expressway, ní ìjọ CCC Holyfield Cathedral, ibi tọ́lọ́run ti gbé ṣọlá, ibi tọ́lọ́run ti ṣògo, ibi tọ́lọ́run ti gbé dáyàn àwọn èèyàn lóhùn, ibi tọ́lọ́run ti sọ olóburúkú dolóríire, níbi tọ́lọ́run ti yí ìgbé ayé yẹn padà tó ti ń dológo. Tèmi náà ti ń rí ọlá Ọlọ́run lò, tọ́ ògo Ọlọ́run náà ń buyọ nínú ayé mi. Àbí ẹ̀rí ara tèmi náà gbà táwọn àwọn ọ̀gá wa débílẹ̀ ní ẹdí yẹ kí àmọ́ ní ògo Ọlọ́run ni. Níwọ̀n gbàdá pé tó bá ń gbàdúrà pé kí ayé ọmọlàkejì ẹ̀ da, ó di dandan kí ayé tiẹ̀ náà da. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Lórí ìkórè yẹn, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, bàbá mi nínú Olúwa, ọmọ Ọ̀ṣọ́fà Ọlátọ́ṣọ́. Mo tún kí ìdílé Sẹ́mẹ́bílẹ̀ Ọ̀ṣọ́fà, pàápàá lórí ìyàwó Elaine, lórí àtàwọn ìyàwó àwọn mẹ́rin tó kù nílé ayé tó ń wá bá mi ṣe àjọyọ̀ ìkórè, tó ń wò pé èmi ọmọ kékeré yìí, wọ́n fi gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n ti débí láti aago 9. Wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ forí balẹ̀ ní ìjọ tí bàbá mi fi lé mi lọ́wọ́. Ìgbà táwọn náà débi, àwọn náà wà impress, wọ́n wo gbogbo ẹ̀, wọ́n tún ṣàdúrà fún mi, ṣàdúrà fún mi, ṣàdúrà fún mi. Lágbọ́ Ọlọ́run, ẹ̀yin ìyàwó bàbá Ọ̀ṣọ́fà tó kùn láyé, ẹ̀ ní kánjú kú, ẹ̀ máa dàgbà, ẹ̀ máa dògbò, ẹ̀ pẹ́, ẹ̀ tẹ̀ jèrè ọmọ, ẹ̀ ní irúkú ọmọ, ẹ̀ ní rí ìbànújẹ́. Ayọ̀ ọ̀run, ayọ̀ ọ̀run a máa jẹ́ títí. Ilé tí bàbá Ọ̀ṣọ́fà tẹ̀ fi sílẹ̀, ilé náà kò ní dàrú. Mo tún kí ẹ̀gbọ́n mi pátápátá, Emmanuel Ọ̀ṣọ́fà. Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí agùn akó àjẹpẹ́ ní oní ìjọ Celestial Church Worldwide. Mo kí gbogbo yín. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ kò ní fi wá sílẹ̀. Lórí ọ̀rọ̀ ààrẹ, mo ti sọ fún yín pé ohun tí Ọlọ́run bá fi wọ̀n mí kó tó di pé ó dé orí àléfà yẹn, ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé wọ́n ní kó ní ọ̀pọ̀ òyìnbó pineapple. Ẹ mọ̀ pé dúdùn nínú inú pineapple àdùn ni, ṣùgbọ́n èyí tó yíká kìkìdá ẹ̀gùn àwọn tó yíká. Nǹkan tí màá sọ nípa Bọ́lá Ahmed Tinubu ni pé àwọn tó yíká, ó gbọ́dọ̀ fọgbọ́n ṣe, nítorí tó bá fi ọgbọ́n ṣe, òun bíbí náà sọ pé ìbùkún ní fọmọdé náà tó fọgbọ́n ṣe, ṣùgbọ́n kó tún gbọ́dọ̀ máa jẹ́ kí ìnira kó tún dé bá ọ, kó tún dé bá aráàlú, nítorí pé òun náà fi ṣe aṣíwájú tó jọba lọ́ọ́rì ìlú. Òkè nísìmọ́ ní ọmọ sì mo fẹ́ rán ọmọ mi iṣẹ́, mo fẹ́ bí pa, ṣó máa dá mi lóhùn? So òun ló yẹ kó ṣe àtúnṣe ibẹ̀ yẹn, nítorí pé ọ̀rọ̀ òṣèlú kì í ṣe ọ̀rọ̀ ẹ̀ní mọ́. Ó ti wà níbẹ̀ láti ayé Moshood Ọláwálé Káṣímáwò Abíọ́lá. Ó ti mọ̀ ń pa olóṣèlú Kàtẹ́dúpẹ́ pé òrò ọ̀fẹ́ tọ́lọ́run fún Ọlọ́run, Awólọ́wọ̀ fẹ́ débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fún ní òrò ọ̀fẹ́. Abíọ́lá náà, òun náà bó ṣe lówó tó, bó ṣe ní agbára tó, bó ṣe nípò tó, òun náà tiraka pé kó dé orí àléfà yẹn, ṣùgbọ́n àfún lórí ọ̀fẹ́. Ṣùgbọ́n ohun tá a fún ní òrò ọ̀fẹ́ kò gbọ́dọ̀ jẹ́ kí kò gbọ́dọ̀ jẹjẹ kíkà àwọn ẹlẹ́sẹ̀ wọ̀ gọ̀ọ̀gọ̀, kò gbọ́dọ̀ jẹ́ kó ba ìjọba jẹ́ mọ́ òun lọ́wọ́. Ok, for example sí, ó ti lo ọdún kan kọjá o, èló ló bá báàgì rice? Báàgì rice ìgbà tó wà bẹ, ìgbà tó máa débẹ̀, kò ju around 60 lọ. Nísìnyí a ti ra báàgì rice ní 120. Ok, ẹ wo epo, ìgbà tó máa débẹ̀, ó sọ pé ẹ fọkàn balẹ̀, ẹ máa gbọ́ owó epo 200 ni o, ó ní máa wálẹ̀. Ó tún owó epo tún ń bọ́ sí 1,000 plus. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aló ń pọ́n. Ohun kókó náà kó fi ojú nú wò ọdún dọ̀nà àwọn iléeṣẹ́ ìfọpo ní Nàìjíríà, ohun ó ti wà ní ọ̀nà méjì sí kẹ̀kẹ́kẹ́. Mo mọ̀ pé kó tó kúrò ńbẹ̀, ó máa wà ní ọ̀nà mẹ́rin. Ṣùgbọ́n ohun tó náà fi wọ̀n mí wípé agbẹ́dàlẹ́ lọ́wọ́, kò tẹ̀ sí mìkúmì kan tó lè yẹ kúrò nídìí àga yẹn. Ọlọ́run ọba wà pẹ̀lú ẹ̀, ohun tó bá tú ó máa bá tú, ṣùgbọ́n kó jẹ́ kí ohun kan kó wálẹ̀ fáwọn mẹ̀kúnnù, nítorí pé òun vanity upon vanity. Tá a bá fi ilé ayé, tá a bá fi kọ́rọ̀ jọ, tá a bá rọ pé billions ló ní ní àkáǹtì, tó bá ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́, akó àfilẹ̀ náà lọ́rẹ́ ní ọjọ́ kan. Ṣùgbọ́n kó yìí tó bá ṣe ní àwọn èèyàn máa rí kà. Ara ni àwọn ara ni aráàlú, ara ni mẹ̀kúnnù, ara ni tálákà. Àti jẹun ẹ̀mẹ́ta ó ti dógún. Okó bá wa ṣàtúnṣe lọ́ọ́rì yẹn, nítorí pé Ọlọ́run ti gbà fún, ó ti débẹ̀. Mo tẹ̀ sọ, kò sí mìkímì kan tó máa mì. Ohun tó Ọlọ́run bá fi wọ̀n mí, tested and okay, nítorí pé mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. Bàbá tó bí mi lọ́mọ ló máa ń sọ àsọtẹ́lẹ̀ faraye, ṣùgbọ́n mo á jogún ẹ̀. Kò sí kan tó máa ṣe, ṣùgbọ́n kó bá wa mú ọwọ́ gbogbo ẹ̀, kó bá wa mú mọ́ wálẹ̀, kó tó bá ṣí border. Tó bá yẹ pé border ló máa ṣí tí gbogbo nǹkan máa fi bọ́ sí ìrọ̀rùn ẹ, kó bá wa ṣí, kó ro tìmẹ̀kúnnù mọ́ títí ẹ̀. Mo mọ̀ pé dúdú dúdú ni ọ̀sán ẹ̀ máa so. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú wa. Ìrírí mi nípa iṣẹ́ Olúwa ni wípé mo dúpẹ́ lọ́wọ́ bàbá tí mo ta rẹ̀ jáde, nítorí pé òun iṣẹ́ architect, building and construction ni mo ń ṣe. Mo dẹ̀ ríṣẹ́ yẹn gbà dáadáa. Mo kódà mo fi kọ́lé, mo ra mọ́tò, kì í ṣe ọ̀yọ̀kan, kì í ṣe méjì. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe mí ní kàyéfì ni wípé mo wà ní onítòsí daddy mi bí wọ́n wá sọ fún mi pé ẹ kí wọ́n á gba iṣẹ́ Olúwa. Ah, mo ní, "Bàbá, ṣé ẹ mọ̀ ni kí wọ́n á gba iṣẹ́ Olúwa kẹ̀? Ṣé iṣẹ́ Olúwa jẹ́ wá jẹ́ kínní ìyá tẹ̀yìn jẹ àárín fété táwọn èèyàn rí fín? Mi ò lè gbá pálapàla ẹ̀." Mo rántí ìgbà tí mo ṣe wà ní kékeré, tí daddy mi sì jẹ́ wòlíì Ọ̀ṣọ́fà, tí mo ṣe wà ní kékeré ńgbà yẹn. Nígbà yẹn kò sí pé wọ́n ń jẹ́ landlord shepherd. Ọmọ máa mú mọ́ ẹ kiri, wọ́n lè sọ pé ó yá, lọ sí ṣọ́ọ̀ṣì báyìí, ó yá, lọ sí ṣọ́ọ̀ṣì báyìí. Ní kékeré, mi ò ní àǹfààní láti ka school rẹpẹtẹ, nítorí pé daddy máa mú mi lọ́wọ́ dání báyìí, ó yá, àtún lọ síbí, ó yá, àtún lọ sí, àtún lọ òṣìṣẹ́ ẹsẹ̀ síbí. Gbogbo nínú ṣọ́ọ̀ṣì kò tí di POP táwa ń ṣe nísìn. Ìgbà yẹn, ayé ìmọ̀ orí bench la máa sùn sí. Àwọn tá a máa lago, a máa ṣe sí wákàtí wákàtí. Ṣùgbọ́n nínú pé kí bàbá má ba ìyà tí bàbá jẹ, kí èmi ọmọ má bàa jẹ, mo wá sáré títí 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 kí lè báyé. Ah, ọba ní òun lọ o, ẹ kí wọ́n á di ṣọ́ọ́lù mú kinní kan fara. Ó bá di ọjọ́ Wednesday, ó ti pé ọdún 6 báyìí, n bá mú ìyàwó mi àti ọmọ, n bá kún ọ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ó bá de kásò, ibi tó ṣe bíríjì sí níbi kásò yẹn. N bá mo tètè kọ́lé kan Pamọ́ síbẹ̀ ńgbà yẹn, ń bá sá lọ sí síbẹ̀ pé àlítọ̀ ṣáàlù àfọkùn wọ mi pé wípé pé kí wá ṣe Olúwa. So nǹkan tó wá yà mí lẹ́nu pé bàbá tí mi ò dáadáa gbígbẹ́ rẹ fún bàbá ṣàwọ̀ pé ẹ Tọ́pẹ́, ìbọn ló wà mọ́ ní à mo ti wà ní òní ibi tó yẹ Ọlọ́run náà ṣiṣẹ́ iṣẹ́ fẹ́mi náà pé à mi ò wo kókó mọ́ ogun èmi náà, Ọlọ́run ti ṣe ìyanu fẹ́fẹ́ mi náà. Nǹkan tó wá yà mí lẹ́nu pé kẹrẹ iṣẹ́ tí mo gbójúlé tí mo ń gbà ó stop. Ẹ jẹ́ mọ̀ pé bí ọmọ ènìyàn bá bó bá ní 100,000 ní onípamọ́ tí mi ò wọlé, tí òun ná tó ń bọ owó ẹ̀ á tán, iṣẹ́ gbogbo ẹ̀ kàn six. Ah, ó wá di pé màá ti ilé, màá wá sí àyíká, màá wá bá daddy mọ́. Ìgbà yẹn wọ́n ṣì wà níwájú ṣọ́ọ̀ṣì ńbẹ̀ yẹn. Màá bá wọn, màá ní à kọ́ bá mi wo bóyá 500 kan. Wọ́n tẹ̀ ń ta rice ní, wọ́n ta rice ní 300 dìríkà gbà yẹn ní ọdún 6 sẹ́yìn ni mo sọ yìí o. Òun tẹ́ rice ti di 1,000 plus sísìn o. Màá ra rice one and a half òun tí má ti lọ́lẹ̀, máa ra bisikíìtì tẹ́tẹ́ náà ta bisikíìtì, màá rà sápò, màá jẹ yẹn. Tí má ti tẹ délé, rice yẹn a máa sè one and a half, àjẹ ní àbọ̀ díẹ̀díẹ̀ sí inú abọ́ àjẹ. Tó bá ti wá di àárọ̀, òun la máa jẹ. Ìyàwó mi á gba àti ilé, a lọ sí shop. Òun èmi máa ṣá kiri àdúgbò, màá ṣá tó pe àwọn customer mi. Ó wá yá, ìgbà tí gbogbo ẹ̀ wá dá tí ó wà sí ọ̀nà àbáyọ, yàyàyà ń bá a sọ pé à ó jẹ́ gbọ́rọ̀ tí daddy sọ fẹ́ pé wípé pé à kékan. Ó wá di December tá a máa ké on the 31st, n bá kó bíbí ọdún 5 tí gbàtà wà yìí, n bá kó ìyàwó mi àtọmọ mi, a bá ṣe 31st, a bá lọlé. Ìgbà tó máa di January, daddy mi sick. January náà fi ayé sílẹ̀. Ah, gbogbo ẹ̀ wá lé kókó, kò sẹ́ni tó fẹ́ lọ bá pé pípẹ́ à àwọn ẹbí ń pa mí o, kọ́ ràn mí lọ́wọ́ o. A ṣáà ń ṣe. Ó tún yá, a tún bọ́ sí ìgbà kòró tọ́ní kí anybody máa jáde. Tá a bá ṣẹ̀ṣẹ̀ bá tó bá ti di bá ti ọjọ́ Friday báyìí, ah, màá ti máa ronú pé ibi mo ti fẹ́ rí candle tí máa tọ́ tá máa fi ṣe ẹ̀sìn. Ìrònú àṣà bá mi, kò ní torí pé mi ò lóko tí mo fẹ́ lọ ibi iṣẹ́ ọ̀ pè mí, gbogbo ẹ̀ ṣáà dé, ó ṣáà lẹ̀ lẹ́lẹ́lẹ́ kókó. Ìyàwó mi tẹ̀ ṣe yẹ àìdẹ̀sà tó bá ti wá, ìyá náà tó bá tún bọ̀ kó ra candle àti tùwárí, àṣà máa ṣe ẹ̀sìn àdọ́gbọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìjọba ní pé kí anybody máa jáde, àṣà àdọ́gbọ́n ṣẹ̀sìn kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Ọlọ́run ṣáà ń gbéṣẹ́ dìde. Mo ṣáà òun nínú iṣẹ́ Olúwa, àṣà yìí mọ àyìnmọ́ títí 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 Ọlọ́run fi wá gbà. Mo máa ń sọ àsọ àwọn àsùsọ òtẹ́lẹ̀. Ìgbà yẹn ni mo fi wá rí ìyá press wá pa ọ̀rọ̀ tẹ̀tẹ̀ ń sọ yìí, ah, ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ o. Ni mo fi ni ìyá press wá fi wá connect mi mọ́ àwọn Yorùbá tó tọ́. So wọ́n wá fún mi nọ́mbà editor. Wọ́n dẹ̀ mo wá pé editor títí ọ̀hún gbé. Ah, mo tún pé editor títí wọ́n pé wọ́n sọ wọ́n pé ok, nítorí pé nọ́mbà tó ń store ní pé kíni kan ṣáà pé kí n wo núwèé. Mo ṣáà máa ń ra ìwé Yorùbá Tòótọ́, mo ṣáà ń ṣe kíní kẹrẹ. Ìyá press wọ́n ṣáà connect mọ́ àwọn editor, mọ́ àwọn Yorùbá Tòótọ́. Bí mo ti wá, bí mo ṣáà ti wá ń sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó wá ń ṣẹ́ ibẹ̀ ni àwọn ibẹ̀ mo ti wá mọ woman kan a máa ń pè ní Rose Abisola, ìyá mọ̀mọ́, kọ́lọ́ba mi dá sí, kọ́lọ́ba mi tún ṣe àtúnṣe nínú ayé ẹ̀. Ìyá mọ̀mọ́ ló wá kò gbéṣẹ́ fún mi pé bá mi ṣiṣẹ́ o, bá mi kíní kan. Ìyá mọ̀mọ́ ó ṣáà pè mí. Mo á sọ ọ̀rọ̀ kan fún ìyá mọ̀mọ́ pé à ẹ ti fẹ́ pè mí tẹ́lẹ̀ àbí? Òun ẹ̀ máa sọ pé bá mo ṣe mọ̀ wá sí sọ pé nọ́mbà ẹ̀ pé ẹ̀mí ẹ̀ sọ fún òun pé kóun pè mí. So wá pa ọ̀rọ̀ tí mo sọ, ó yìn tọ́ṣù. Ó mẹ́rin ṣàkọ́kọ́ fún mi ní 100,000. Ó ṣáà pé kí n wọ ní ṣọ́ọ̀ṣì, ṣáà pé ẹ kí mo fẹ́. Ó mẹ́rin ṣáà bá mi ṣe rẹ́lísì àyàkọrin. Ó tún yẹ, ó tún ṣe elé ìgbà tá máa ìgbà yẹn tí ó bọ́ sí Towards tá a fẹ́ ṣe ìkórè, ó mẹ́ bá mi ṣe ìkórè, ó ra màálù. Lẹ́yìn ọdún kan ẹ̀ tẹ́ ó mẹ́ bá mi ṣe, kò bá mi tún dá sí ọ̀rọ̀ ìkórè mọ́. Owó tó máa ń fún mi tẹ́lẹ̀ ó sì Ọlọ́run tó wá yan ìyá tí mo fi ṣe ìyá matron, Ọlọ́run bá kọ́ ló máa fi fún lẹ́mìí gígùn. Ọlọ́run tó wá yan tìmí ìyá ìlú bá mi ṣe ìkórè ọdún tó kọjá àti àtọdún yìí àti òun matron Ọláyínká, Ọlọ́run bá mi dá ẹ̀mí wọn sí. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ń jẹ, mo ń mu, Ọlọ́run ń dá ilé mi sí, ìjọ Ọlọ́run ó yí padà. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nǹkan mo fẹ́ sọ lórí olórí lọ́rẹ́ tó bá ń sin Ọlọ́run tí ò gbọ́dọ̀ sọ ìrètí nù. Tó bá jẹ́ pé ìgbà tí dáàdì mi kú, ń bá sáré lọ bá babaláwo ayé, àbí mo lọ bá rafa, àbí mo lọ bá wòlíì kan, àbí bẹ́ẹ̀ mo fẹ́ nìkan ṣe ìgbẹ́kẹ̀lé, òun ni màá máa bọ, òun ni màá máa pẹ̀pẹ̀ ní Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó máa ń wo ojú Ọlọ́run kò gbọ́dọ̀ wo ojú ènìyàn, torí pé kò sí bó ṣe lè le, Ọlọ́run ṣáà máa dìde ìrànlọ́wọ́ kan sí ẹ. Ẹni lè má lówó lọ́wọ́, but ẹni lè connect ẹ. Ìrírí tí mo rí nípa iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́, mo tẹ̀ dúpẹ́ pé ògo náà wá di mímọ́, ó wá tàn kárí ayé. Kódà òun bàbá mi Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n fẹ́ wá ní ìkórè tá a ṣe lọ́dún mi, wọ́n pé bàbá ẹ jẹ́ kó pé 40 years. Ẹ tó bá pé òun fún 40 years, òun Manuel Ọ̀ṣọ́fà náà, ọ̀nà máa wá, wọ́n máa bá mi jubilate, wọ́n máa bá mi yin Ọlọ́run lógo, wọ́n máa bá mi dúpẹ́. So gbogbo ènìyàn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi mí sílẹ̀, pé iṣẹ́ bàbá mi kò tẹ̀ jóná mọ́ mi lọ́wọ́. Mo tẹ̀ dúpẹ́ pé bí mo ṣe ń tú lọ́lọ́run bá mi tú, bí mo ṣe ń dè lọ́lọ́run bá mi dè. Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yorùbá Tòótọ́, mo appreciate òrè yín, ògo yín náà tàn, iléeṣẹ́ yín náà kò ní dàrú, kò tẹ ògo yín náà kò ní wọ̀kùnkùn, iléeṣẹ́ náà máa gbèrú sí. Gbogbo àwọn tó tẹ̀ ń ka ìwé Yorùbá Tòótọ́, ẹ̀tọ́ tẹ̀ ń bá òtítọ́ ń bẹ̀, lórúkọ Jésù, òtítọ́ máa ń gbé lékè. Ẹ máa rí ìyanu Ọlọ́run, ẹ máa rọ́wọ́ Ọlọ́run, ògo yín á dẹ̀ bùyọ. Nǹkan tí màá sọ ni wípé kéèyàn dúró lé Ọlọ́run tó sì ní òtítọ́ àti ní òdodo. Kò sí ní Bíbélì sọ pé àní ìpọ́njú, ó ní ẹ máa rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tójú ká, òun ti ṣẹ́gun. Mo mọ̀ pé ìwọ náà tó kù fún tó ń làkàkà láti ga, Ọlọ́run máa ṣẹ́gun fẹ́, nítorí pé ẹ̀gbọ́n mi Ọlátọ̀ṣọ́ ó sọ̀rọ̀ kan ní pé ìgbà tí bàbá òun gba iṣẹ́ Olúwa tí ò sí ìrànlọ́wọ́, ó ní pé ó lọ bá àbúrò bàbá ẹ̀ kan, ó ní pé kọ́kọ́ kọ́ ràn òun lọ́wọ́. Òótọ́ ni tó bá sí ìrànlọ́wọ́ tó máa ti iṣẹ́ ìránṣẹ́ ìlẹ́yìn, ó máa ń le o. Mo gbàdúrà pé Ọlọ́run ní jẹ́ kó lè mọ́ wa. Ẹ tó bá tẹ̀ dúró tọ Ọlọ́run, kó dúró tì ṣeṣe, nítorí pé èṣù á wá, èṣù á fẹ́ bẹ̀wò, èṣù á fẹ́ bì ṣubú. Ẹ ṣùgbọ́n tó bá dúró le, kò sí ní bẹ́kún bá pẹ́ dalẹ́, ayọ̀ à ń bọ̀. Mo dẹ̀ mọ̀ pé ayọ̀ náà ó máa tẹ oníkálukú wa lọ́wọ́, nítorí pé èyí ló tó wá mú ìgbàgbọ́ mi dúró ṣinṣin, nítorí pé òun tí mo jogún lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ, bí bàbá mi ṣe ṣiṣẹ́ fún àwọn tó wà ní Nàìjíríà, àwọn nítorí pé àwọn olóṣèlú tó bá fẹ́ débi gíga, kò sí ni wọ́n máa gbàdọ̀ àfà kọjá, wọ́n máa gbàdọ̀ babaláwo kọjá, wọ́n máa gbàdọ̀ wòlíì kọjá. Bàbá mi ò kì í nítorí pé o ti ga kó lọ máa kọlẹ̀kùn ẹ̀ pé ẹ ṣe bí mo ràn ẹ́ lọ́wọ́ ń gbà wá báyìí. No, tí bàbá bá ṣe tó bá ṣe nǹkan, ó yẹ máa sọ fáwọn ọmọ ẹ̀ ni pé kò sí nǹkan tó lè ní ilé ayé wàá fi sílẹ̀, ṣùgbọ́n má fi ayé má fi bọ̀rùn ẹ jẹ́, nítorí pé olówó á kú, ọlọ́rọ̀ á kú, tálákà á kú. Ó tẹ̀ máa ń sọ fún wa pé ká rántí Násàrù pẹ̀lú ọlọ́rọ̀. Ẹ wo bí tó lọ́rọ̀, bí tó lọ́rọ̀ dé, ẹ wá wo ọlọ́rọ̀ wá sọ fún tálákà nílé ayé ohun ìgbà tó wà láyé pé ó dẹ̀ jọ̀wọ́, ó dẹ̀ fi ìbọ̀wọ́ ọwọ́ kan tẹ̀ fi kọ́ mi sí lẹ́nu. Ẹ imagine, ẹ wo ọlọ́rọ̀ tó ọlọ́rọ̀ láyé, ọ̀rọ̀ láyé kò tó pọ́n. Ìjọba Ọlọ́run kọ́lọ́run jẹ́ ká fi ṣèrè jẹ, ká máa rántí ayé. Kò sí owó tó lè nílé ayé, tó bá kú, property ẹ̀ kì í ṣe tìtẹ̀ mọ́. Ogún àwọn tó mọ̀ nípa gbogbo aṣekọ̀rọ̀jọ, gbogbo náà tó máa jà, wọ́n tó máa jà nítorí ogún ẹ̀. Kódà àwọn ẹbí àwọn tó máa sàṣì ara wọn. So ọ̀rọ̀ ilé ayé yìí, ẹ má jẹ́ ká kó gbogbo ẹ̀ máa yá, nítorí pé tá a bá kú tán, gbogbo ẹ̀ vanity upon vanity ni. Ẹ jẹ́ ká gbọ́kànlé Ọlọ́run. Ọlọ́run ọba tó máa ń ṣe nǹkan fẹ́ dà. Òótọ́ ni, ẹni tójú bá ń pọ́n, ó máa ń nira o, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Ọlọ́run máa sọ òkè ìṣòro gbogbo apá pátápátá, Ọlọ́run máa sọ dẹ̀rọ̀, inú adùn ayọ̀ wa kún àtẹ̀rẹ̀rẹ̀ jẹ. Ẹ òótọ́ ni mo rí àwọn kan tí ọ̀n lóye, ọ̀n ní òye, nítorí wípé mo lè pè wọ́n ní aláìmọ̀kan. Wọ́n máa ń sọ pé ẹ̀sìn mùsùlùmí, wọ́n máa ní ẹ̀sìn àjòjì ni, wọ́n máa ní ẹ̀sìn ìgbàgbọ́ ẹ̀sìn àjòjì ni. Ṣebí ọmọ Nàìjíríà òun ṣáà ni Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, ọmọ ìlú òkè ṣáà ni. Mósè Orímọládé, ọmọ tún ọ̀la ṣe, ṣó jẹ́ ọmọ Ghana bó jẹ́ ọmọ Togo? Ṣebí ọmọ Yorùbá náà ni. Bíléwu Sàmẹ́ Bíléwu Ọ̀ṣọ́fà, ọmọ Àlàkẹ́ nílùú Mẹ́kọ, ṣebí ọmọ Mẹ́kọ ni. Kí la wá ń sọ? Àìmọye àmọye àmọye àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kíní ńkọ́ Adébóyè, ṣé ṣiṣẹ́ ọmọ ṣọmọ French ni? So kí la wá ń sọ? Ẹ lọ wá ìmọ̀ bàbá ẹ ti rí, ẹ má máa tẹ̀lé àwọn tó bá wà lórí social media tó kàn ń sọ ọ̀rọ̀ yamayama. Ẹ̀sìn Muslim ó ń kọ́ wa ní ìlànà Ọlọ́run, bá a ṣe ní ṣìwàwù, bá a ṣe ní òun ṣiṣe. Ẹ máa kékeré ni múmùní ti ń kọ́ ọmọ ẹ̀ ní onílànà. Ṣùgbọ́n láyé òde sí, nǹkan tó yà mí lẹ́nu pé àti ọmọ Kìrìsìtẹ́nì àti ọmọ Muslim, gbogbo wọn ló wà ní club tó ń lọ́mọ irin tó ń jó. Èyí tó jẹ́ ìlànà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, àmú sọ́kàn, à ń ṣe nǹkan tó ń wà kọ́lọ́run ọba kó dáríjì kó ṣàánú fún wa, kàárà gbà lọ́dọ̀ Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ ni pé Bíbélì sọ pé, Bíbélì ti sọ̀rọ̀ tán, ó ní àwọn èèyàn mi, ó ní ọ̀n sọnù nítorí pé ọ̀n ṣègbè, nítorí pé ọ̀n kò ní ìmọ̀ Ọlọ́run. Ọlọ́run ń jẹ́ ká ṣègbè. Ẹ ti rí òun pàápàá lórí Ta lọ́lọ́run ẹ, mi ò mọ ibi tó bí belong sí. Òun ṣé babaláwo ni? Nítorí pé babaláwo ó pé mẹ́ta sí mẹ́rin. Òun babaláwo, òun àwọn onífá wà, àwọn babaláwo wà, àwọn rí babaláwo tèmi mọ̀ ó ní wípé àwọn yẹn tó bá bá nǹkan wá sí ọ̀dọ̀ wọn, nǹkan tó bá lọ wàá rí lọ́dọ̀ wọn. Àwọn yẹn ọ̀n tẹ̀ kí ń ṣèkà. Àwọn yẹn àwọn máa pọ̀ ní àti gbìmọ̀ ìkara wọn àbí báwọn yẹn máa sọ. Ṣùgbọ́n àwọn kan wà pé mo mọ orúkọ ewé kan, mo já, mo fi ṣe nǹkan báyìí, mo fi ṣe báyìí. Àwọn èèyàn kì í ṣe babaláwo. Àwọn babaláwo ìgbà táwa wà ní kékeré, àwọn babaláwo tẹ́tẹ́ mímọ́ tó bá ti tó àkókò, wọ́n máa ń pèrè àwọn jọ, wọ́n máa ń dọ́ra o. Wọ́n lè wà lórí orí abẹ́rẹ́, kọ́ fò sórí òrùlé, kọ́ ṣe màjíìkì oríṣiríṣi, kọ́ fi dán agbára wò. Àwọn babaláwo tèmi mọ̀, àwọn á wọ nínú igbó lọ, á lọ pa ẹ̀fọ̀n, á lọ pa kìnìún, wọ́n máa pa wálé. So àwọn sáwọn yẹn mọ̀, kò kí ń ṣe àwọn tó kóra wọn sórí íńtánẹ́ẹ̀tì tó ń pera wọn ní babaláwo. Kí Ọlọ́run ọba kó ṣàánú fún wa lórí ọ̀rọ̀ ohun interview ti Ayéfẹ́lẹ́ ìtí mánì ẹ̀ ṣe ní ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́. Ok, ṣebí interview kan lèmi ṣe, ṣebí nǹkan tèmi mọ̀ ó yàtọ̀ sí nǹkan tí wọ́n mọ̀. Nǹkan tí wọ́n mọ̀, oníkálukú ló ní ìrírí ẹ̀, ìrírí oníkálukú ló oníkálukú wọn sọ jáde, òun náà pè ní interview. Ok, ẹ gbọ́ pa ogun Dahomey ìgbà tí yẹn jà, ṣe bí òṣìṣẹ́ bí ẹ̀jẹ̀ èèyàn ònìyẹn ń pa tó fi kọ́ odidi ilé.
Àbí bẹ́ẹ̀ gbọ́ ogun Dahomey. So ìyẹn ń sọ nípa ìrírí nǹkan tó pass through. Ok, o kò sí ní ok, ẹ fẹ́ sọ fún mi, àwọn babaláwo tó máa ń séde, tó máa ń sọ pé òrò fẹ́ jáde. Ok, àwọn èèyàn tó máa ń mú yẹn, ṣé ibùgbọ́n náà máa ń kọ́ àwọn yẹn sí tó máa ń sọ pé òrò ti gbé wọn? Ṣé máa ń lọ́ọ́ tí wọ́n mọ́ cell lọ́dọ̀ ìjọba ni? Ṣé òṣìṣẹ́ máa ń lọ tọ́jú ẹ̀ sí abẹ́lé, tó bá after 41 days ọmọ àti wọn jáde ni? Ṣèbọn máa pẹ́ nìkan kì í rí àjẹpòrò ni? Ó kí lẹ̀ ń fi wọ́n ṣe? Ẹ sọ fún mi ní under comment section nǹkan tẹ́ ń fi àwọn tẹ́ ń gbé, nítorí pé ìzínà láti àbẹ̀bẹ̀ òdìdé ìsẹ̀mọ́ sọ pé èmi àti ìyàwó mi à ń lọ sí ọ̀nà Ìfọ̀n tí mo sọ pé wọ́n sì ṣiṣẹ́ èdè tí mo sọ pé wọ́n sọ pé 8 anybody gbọ́dọ̀ jáde, tó pé hòtẹ́ẹ̀lì lèmi àti ìyàwó mi àṣẹ lọ gbà tá tó àkàṣẹ sùn, ọjọ́ kejì àárọ̀ alẹ́ la ṣẹ̀ wálé. Ok, àwọn tó wá kó sínú trap yẹn, ó kí lẹ́yìn fi wọ́n ṣe? Pápápá olóyún mi, ìyàwó òun olóyún mi tó rò máa ń gbé, kí lẹ́ máa fi wọ́n ṣe? Ṣe máa kọ́ sí session ni? Kí lẹ́ máa ń sọ? Ẹ má jẹ́ ká máa tú àṣírí ara wa. Ọ̀rọ̀ tí téèyàn sọ kò tó pé ẹ lọ ń ti ẹ lọ ń ti ẹ lọ ń ẹ̀hún ẹ lọ sí ṣiṣẹ́ iléeṣẹ́ ayé fífẹ́fẹ́lẹ́, ẹ lọ ti tètè ògètì ẹ̀ ohun kò jẹ́ èmi ni mo jẹ́ Ayéfẹ́lẹ́ ni. Àmì kan ṣó péré òun máa tó sísí sẹ́ta. So ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo ní mẹ́lọ̀mẹ́lọ̀. Ẹ má jẹ́ ká máa tú àṣírí ara wa sísẹ́ ta, ká bá máa fẹ́ dídá ara wa sísẹ́ ta. Ọkọ lọ́wọ́ bẹ̀ mí okú wà pẹ̀lú èmi àti nítorí pé bàbá bàbá àwọn bàbá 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 tó bí bàbá lákùn bàbá wa, iṣẹ́ ìṣẹ̀ṣe òní gbogbo wọn ṣe, ṣùgbọ́n ìgbàgbọ́ dénú oníkálukú wa la yẹra kúrò nínú èdè ẹbọ ṣíṣe, òrìṣà ṣíṣe tí tá a dìde àrà ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni sọ pé òun ti bá wọn jẹ nílé alára, ó sọ pé òun ti bá wọn jẹ nílé àjèrò, ó sọ pé òun ò bá wọn jẹ mọ́. Ó tẹ̀ ti gbà tó mọ̀, ó dẹ̀ mọ́ Ọlọ́run ní Ọlọ́run, ó tẹ̀ ní láti sọ experience nǹkan tó rí oyin ò tó pé ẹ̀ ń ba jàná. So kọ́lọ́run ọba kó wà pẹ̀lú wa, nítorí pé mo rí pé kò fẹ́ bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, òun ló ṣe ẹ̀pọ̀sà rẹ̀ jáde tó bá sọ ńkọ́. So ó sọ kí ẹlòmíì kó lè fi kọ́ ọgbọ́n, nítorí pé ẹlòmíì tó fẹ́ rìn nínú òkùnkùn. So kọ́lọ́run ọba kó wà pẹ̀lú wa, kò ní fi wá sílẹ̀. Bàbá yẹn, mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé nǹkan tí inú mi dùn sí gidigidi gan ni wípé bàbá yẹn ó jáde láyé lọ́jọ́ ní àárọ̀ Jímọ̀, torí pé ó ní àmì yóò máa tẹ̀lé àwọn tó bá gbọ̀ ń gbọ́. Nínú gbogbo Muslim, àwọn tó máa ń ṣe wáàsí, bàbá yẹn mo sì nífẹ̀ẹ́, nítorí pé ó máa ń sọ òtítọ́ ọ̀rọ̀, ó dẹ̀ máa ń sọ òdodo ọ̀rọ̀. Kò kí ẹ̀ wípé tó ń bá sọ òtítọ́ ọ̀rọ̀ ẹ̀ ọ̀ní tọ́jú ọ̀ní fóun lówó, ó máa sọ jáde. Bàbá yìí tẹ̀ ti wà láti ọdún pẹ́pẹ́pẹ́ tá a wá ṣe wà ní kékeré. Bàbá yẹn ó tẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀ títí títí tí bàbá yẹn fẹ́fẹ́ jáde ní ayé ni. So nǹkan tó wá yà mí lẹ́nu pé bàbá yẹn jáde, bàbá yẹn kú tán, gbogbo èrè kan onírun dáadáa kan ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá yẹn. Ṣé bàbá yẹn ti kú rè? Ibi tí wọ́n máa kú sí ni ò mọ̀, ṣùgbọ́n láì tí ì ṣépè fún ẹ, ègún ó ti ń bẹ, nítorí pé àwọn ẹni Ọlọ́run ta tí mo tún mọ̀ ní tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, nítorí pé àwọn tó wà nísìnyí, ẹlòmíà sọ pé Muslim lòun, ó ń bá wọn ṣe ẹgbẹ́ àwo wọn, àfa ńlá tó ń ṣe wá sí, ó ń bá wọn ṣe meeting.
So àwọn náà fa ẹ̀rẹ̀ tó fi ń tẹ ẹ̀rẹ̀ sí àwọn Muslim tó kù lára. So ẹ̀yin tó kù, ẹ̀yin Muslim tó kù tẹ́ ẹ̀ ṣe wá sí, ẹ di òdodo mú. Òdodo máa ń gbéyàn lékè. Wọ́n tẹ̀ mọ̀ pé iwájú tí bàbá yẹn dọjú kọ, iwájú yẹn á dára, ẹ̀yìn tó tẹ̀ fi sílẹ̀, ẹ̀yìn náà ò ní dàrú. Ọlọ́run á bá mi ṣe àlékún ọlá, àlékún ìgẹ̀, àlékún ògo, á bá mi ṣe fún bàbá yẹn ní àlùjọ náà lọ́hùn. Kọ́lọ́hún kó dá ẹ̀mí àwọn tó kù sí, àwọn tó kù ọ̀ní pẹ́ ọ̀ní kánjú kú. Ọlọ́run á pẹ̀lú wa. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Super ní ọjọ́ yẹn, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kàyéfì tó bà mí nínú jẹ́, tó tẹ̀ yà mí lẹ́nu pé ṣó yẹ kí ó ṣẹlẹ̀ ṣá. Ok, ìgbà tí ìjọba ṣe ojú ọ̀nà, wọ́n ní pé àwọn ẹtí kó máa rìn ní àárín méjì, ẹgbẹ́ kejì àwọn commercial kó máa gbà. Omi wà tẹ́ bá wa mọ́tò tí ẹ bá mọ ojú ọ̀nà Alágbàdo yìí tó lọ sí Òṣòdì, tẹ́ bá ti rí àwọn márúwá ó ń gbàbẹ̀ yẹn kọjá. Meanwhile, ẹ̀ mú àwọn márúwá yẹn, sọ fún àwọn márúwá pé kó máa gbàbẹ̀ kọjá, kí wọ́n lè convince àwọn commercial káwọn náà lè gbàbẹ̀ kọjá. Ok, nǹkan tó dífá fún onímọ́tò, kò yẹ kí onímárúwá máa gba àárín ọ̀nà BRT, kò yẹ kó máa gbà kọjá. So ok, mi sì mọ̀ ń drive bọ̀, àwọn sì mọ̀ rí onímárúwá tó gbàbẹ̀ kọjá, èmi náà fẹ́ gbàbẹ̀ kọjá náà. Ok, ìgbà tẹ́tẹ́ mú onímọ́tò tẹ́ wá yìnbọn fún, tẹ́ pa àwọn èèyàn méjì. Ìgbà tẹ́ wá nípa aráàlú ń bọ̀, ẹ wá sá lọ. Ṣó yẹ kẹ́ sá ni? Ṣé Sanwó-Olú ló rán yín níṣẹ́ yẹn? Tábàtẹ̀ rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ ni. Ẹ má torí pé owó tí ẹ fẹ́ gbà lọ́wọ́ aráàlú, ẹ má torí ẹ kẹ́ máa fi kẹ́ fi ṣìwàwó, nítorí pé ẹ̀san ń bẹ fọ́níkálukú. Ẹ o o o bí o bá sọ pé o jẹ́ ọlọ́pàá, ìyẹn ní pé ìyẹn ò sọ pé gbogbo ọmọ tó bí kó jẹ́ ọlọ́pàá. Bí bẹ́ẹ̀ nìkan bá tẹ́tẹ́ nìkan bá yìnbọn pa ọmọ ẹ, báwo nínú ẹ̀ ṣe máa rí? Meanwhile, iṣẹ́ ọlọ́pàá o ò lè ṣe títí darúgbó wá. Tó bá ti ṣe iṣẹ́ ọlọ́pàá, á fún ẹ níwèé pé how many years ló fẹ́ fi serve ìjọba, how many years ló fẹ́ fi serve Nàìjíríà? Either 20 years, either 30 years, either 40 years, 40 years ẹ ò lè ṣe darúgbó. Ẹ kí ló wá dé tó wá mọ́ iṣẹ́ ọ̀daràn mọ́ iṣẹ́? Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣòdodo, ẹ ṣòtítọ́. Ẹ̀yin ni ẹ lè kọ́kọ́ fọ ìlú yìí mọ́. Àtúnṣe ó wà lọ́wọ́ ọ̀hún àti kékeré la ti ń pàkàrọ̀ ìrókò, ó wà lọ́wọ́ yín. Ẹ bá wa ṣàtúnṣe. Ẹ̀yin ọ̀gá, ẹ sọ fún àwọn ọmọọṣẹ́ yín tó wà nísàlẹ̀ kọ́ máa ṣiṣẹ́ ṣe. Ẹ má ẹ lè dé Ghana bẹ́ẹ̀ kẹrí ọlọ́pàá ó ń gbọ́wọ́ àbẹ̀tẹ́lẹ̀, ẹ lè àrí ọkọrin ẹni àwọ̀. So ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ ṣe àtúntò wọn ṣe. Mọ́tẹ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀ ń sìn, ṣùgbọ́n ẹ túnbọ̀ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, kẹ́tẹ̀ jẹ́ kí kámẹ́rà kó wà ní every location, kẹ́ máa wo iṣẹ́ ibi táwọn ọmọ yín ṣe. Ọlọ́pàá àbòlú, ọlọ́pàá ọ̀rẹ́lù, àbòlú náà jẹ́. Ẹ má jẹ́ ká máa rí ọlọ́pàá gẹ́gẹ́ bí ọ̀tá wa. Kọ́lọ́wọ́n bá kó wà pẹ̀lú abo náà wà lórí ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ ń ṣọ́ wa, àwa Ọlọ́run àfàbò náà á fi ṣọ́ yín, ẹ̀ ní ṣíṣe o. Ẹ mọ̀ pé ó tẹ̀ kí ó yẹ kí n tẹ̀ rí ẹnìkan kó tẹ̀ kí mi pé kú iṣẹ́, nítorí pé yiniyini kọ́mọ èèyàn lè ṣe mí. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé mo rí wípé ìdìbò tó fẹ́ dì nílùú Amẹ́ríkà, mo sọ pé mo rí ìdìbò arábìnrin ẹ ó pọ̀, òun náà èèyàn dìbò fún, ṣùgbọ́n mo rí pé Donald Trump onímọ̀rí lórí àga pé oní pé ó fẹ́ fi èrú wọlé. Tá a bá wo ìdìbò ẹ ní òtítọ́ àti ní òdodo, gbogbo èèyàn ní Amẹ́ríkà, obìnrin náà fẹ́ kó wọlé, pé kóbìnrin kan tẹ̀ jókòó sórí àga yẹn kẹ́kọ̀ọ́ kó lè balẹ̀. Nǹkan tí mo tẹ̀ gbọ́ nípa Donald Trump pé wọ́n ti rán aṣọ agbádá ẹ̀wọ̀n lẹ̀ fún. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni wípé Ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ afẹ́fẹ́ ni, ọ̀rọ̀ kò yẹ kẹ́ ẹ sọ jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni wípé ẹ náà ẹ máa wá ìlọsíwájú. Ẹ má torí pé à èmi náà wọ́n yẹn máa dìbò fún, kẹ má gbàdúrà. Ẹ má gbàdúrà, kẹ tó máa ṣe kí ni tó bá jẹ́ pé àáfà ló bá mọ̀, máa súnmọ́, kó máa fi àdúrà, kó máa fi tọ́ ìtọ́ ẹsẹ̀. Tó bá jẹ́ pé wòlíì náà ni, nǹkan tí mo rí pé ó ṣẹlẹ̀ láàrin tó pé ìyẹn ó náwó nára, ó tún ń ná àwọn ibi tó belong sí, ó belong. Mo tẹ̀ mọ̀ pé kò ní í jù ìwálé, nítorí pé Ọlọ́run ló ní ọkàn ọba àtọkàn ìjòyè ní ìkáwọ́. Àdúrà wà tá a máa ṣe. Ìmọ́lẹ̀ kan tá a bá dórí ẹ̀ kodò, gbogbo mọ̀ tó wà ní orí ẹ̀, ẹ̀mọ̀ ẹ̀ máa da sán, kò ní lé anybody, nítorí pé ìdùnnú tiwa ni pé kí ọmọ wa kọ́ lọ sílùú ìbò, kọ́ lọ ṣoore, kọ́ lọ kó ẹrú padà wálé. Tó bá ti wá jù wọn padà, ṣé nínú ayé Tinubu tí gbogbo ẹ̀ ti lè ṣé òun náà tó fẹ́ wá wálé kan tó wá fẹ́ jìyà? Ẹ wo ojú ọ̀nà lásán, tó bá lówó gan-an, tó bá ń rí ojú ọ̀nà lásán, in fact, inú ẹ̀ máa dùn pé yes, ó wà ní orílẹ̀-èdè. Ṣùgbọ́n tó bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí mọ́tò, ibi tí ó ti ń já, ó ti ń já lókè, ó ti ń já wálẹ̀, ẹ mọ̀, you will not be happy. So kò ní sí abiyamọ tó tí inú ẹ̀ máa dùn pé ọmọ wà ní ìlú òkèèrè, wọ́n wá jù wá sílé. Ẹ Ọlọ́run ní fún president yẹn náà ṣe, ṣùgbọ́n a ṣe arúlù ìlú Amẹ́ríkà ní ayọ̀ àtàlàfíà. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wà ní ìlú òyìnbó tí tó fẹ́ rí àtakò, mo gbàdúrà pé ogun àtakò níwájú Ọlọ́run bá mi ká kúrò. Ọlọ́run àtẹ̀fín lọ́kàn balẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ ní lára ẹ̀yin Áfíríkà tẹ̀wà lọ́hùn, most especially ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀wà lọ́hùn, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe bí sí ibi máa dé bá òun, kò ní rojú ráyè rẹ ọjọ́ rẹ̀. Ẹ̀ tó bá tẹ̀lé rí pé ó fẹ́ ní lára, irú àdúrà tá gbà fún Sani Abacha àgbà fún. Ẹ fọkànbalẹ̀, ayọ̀ ni tí máa jẹ́, ẹ máa kó èrè wálé. Tẹ bá dẹ̀ tí ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ máa rántí pé ilé làbọ̀ sí mi oko. Ẹ má torí pé Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, ẹ̀hún ilé làbọ̀ sí mi oko. Ẹ wá dá ilé ṣẹlẹ̀, ẹ wá kọ́ ilé. Ọ̀pọ̀lọpọ̀ kò kọ́lé tó máa dá dé sí hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì ò kì í ṣe, kò fi hàn lọ́kàn balẹ̀. Ẹ wá kọ́lé káwọn èèyàn náà kọ́ benefit nínú àágùn yìí. Mo mọ̀ pé Ọlọ́run á bá wa tún ìlú yìí ṣe. Tí lè bá da kí náà wá lọ sí ìlú òyìnbó, Ọlọ́run á sọ ayé gbogbo wa, á sọ di dáradára, ọkàn wa wá balẹ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé òun mọ́ sọ fún pòròpórò kò fẹ́ràn bàbá dénú. Ẹ mọ̀ pé àwa Yorùbá, àwa la lọ tara wa fún Haúsá. Haúsá ọ̀hún lajú kankan o, ọ̀hún ní kankan, ṣùgbọ́n a ti fi mùdùmùdùn, a ti fi tó wọn lẹ́nu. Ẹ tó bá dẹ̀ jẹ ẹ tó bá ń jẹ mùdùmùdùn, tẹ wá lọ ń fi ewúro, tẹ wá lọ ń fi sí lẹ́nu, inú ò ní dùn o. Mo mọ̀ pé àṣeyè ní alákànṣepo. Mo mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu, mọ̀ pé ó máa ṣe àṣeyè ẹ̀ òun, tó rí pé ó gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe, ó gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe. Ṣé bí wọ́n máa sọ fún yín pé ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn, ẹni Ọlọ́run yàn lọ́lọ́run ṣe lógo. Ọlọ́run ló fi síbẹ̀ ẹ, gbogbo ẹ, everything it will settle down. Ṣùgbọ́n nǹkan tó ti bàjẹ́ láti 20 ọdún, a máa fi ọgbọ́n ṣe, ọgbọ́n ṣe, tó pé ó gbọ́dọ̀ máa jẹun dẹ̀ kó tó máa fẹ́ atẹ́gùn sí. Wọ́n máa jẹun dẹ̀ fẹ́, ó tó gbọ́dọ̀ máa fẹ́ atẹ́gùn sí, torí tó bá sáré ṣe gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ wà á, bàbá, wọ́n lè mú kúrò, wọ́n lè mú kúrò. Kọ́ tí mo rí ìmọ̀ sọ o, wọ́n lè mú kúrò. Kì í ṣe gbogbo àwọn tó wà ní Aso Rock tí wọ́n kú yẹn, kì í ṣe gbogbo ọlọ́kúkú Ọlọ́run o. Gbogbo ọkọ ọlọ́kúkú Ọlọ́run, but orí afẹ́fẹ́ mo wà, wọ́n bá ni mo lè sọ. Ṣùgbọ́n gbọ́dọ̀ fọgbọ́n ṣe, ṣùgbọ́n òun máa ṣàṣeyẹ àṣeyege. A tún lọ lẹ́ẹ̀kejì, wàláì kò sí nǹkan tó máa ṣe. Ọlọ́run á fún ṣe. Ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù tẹ̀bí ń pa, Tí wọ́n fẹ́ ìrọ̀rùn sínú ayé wọn, kó jọ kó bá mi ṣe àtúnṣe gbogbo nǹkan tó wọ́n yẹn, bí owó epo, bí ìrẹsì, bí transport tó wọ́n yẹn, kó bá mi já ọ wálẹ̀. Tí mẹ̀kúnnù bá ti rí nǹkan tó bá dẹ̀ wọ́n lọ́rùn, kò sí nǹkan tó kàn wọ́n mẹ̀kúnnù bẹ́ẹ̀. Kó jọ kó bá mi ṣàtúnṣe lórí àárín yẹn. Ọlọ́run á bá mi fún ṣe ẹ̀mí àtẹ̀gùn. Number one wípé ìrísí ni ìsọnilọ́jọ̀. Ó yẹ kí ọba ti mọ̀ pé àṣà lòun fẹ́ fẹ́. Èèyàn kan tẹ̀ kí ń fẹ́ ọba, àwọn ọba tèmi mọ̀ o, wọn kì í fẹ́ àṣà, nítorí pé ẹni tí ò bá lè pa ìdí ẹ̀ mọ́, tí ò bá lè tó bá lè endure, wọn kì í fẹ́, wọn kì í fẹ́, wọn fẹ́ ọba, wọn fẹ́ babaláwo, wọn fẹ́ àfà, wọn tẹ̀ kì í fẹ́ wòlíì, nítorí pé ojoojúmọ́ kọ́ ni wòlíì máa ń wọlé tọ̀ ìyàwó ẹ̀ kó máa bá ní àjọṣepọ̀, nítorí pé tó bá ń béèrè nǹkan, kí nǹkan tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kó bá lè tètè tẹ̀ lọ́wọ́. Ohun babaláwo tó máa wọ ìgbàlẹ̀, ó gbọ́dọ̀, òun náà gbọ́dọ̀ ya rẹ̀, ó gbọ́dọ̀ ya rẹ̀ sí mímọ́. Ọba ojoojúmọ́ náà kọ́ ni ọba máa wọlé ti ìyàwó ẹ̀ onígbà gbogbo, nítorí pé ìlú ò gbọ́dọ̀ túká, kó dẹ̀ gbọ́dọ̀ dàrú mọ́ lọ́rí. So ìyàwó tí abẹ́ bá yún ní ojoojúmọ́, tó ń fẹ́ tó máa bá wọn máa lagi mọ́ nígbà gbogbo, irú yẹn ò lè fẹ́, kò lè fẹ́ ọba. Meanwhile, mi ò lè blame ọba Aláàfin Ọ̀yọ́, nítorí pé àwọn onímọ̀ràn tó fún ní mọ̀ràn tó pé ìgbà tí ọba Ọ̀yọ́ tó wà ní Màjèsí kò fẹ́ yàwó rẹpẹtẹ bẹ́ẹ̀. That minute tí bàbá yẹn tó ń rí pé bàbá yẹn fẹ́, ó ti ń dàgbà, ó ti fẹ́ relé, ló ń fi yẹn tó ń fẹ́ yàwó mẹ́fà, yàwó méje lẹ́kọ̀ọ́ náà. Òun bàbá ti dàgbà, wọn bá ló lè lo ẹ̀jẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn wọ́n ṣe yẹn láti lè rówó gbà lọ́wọ́ ọba Aláàfin Ọ̀yọ́ nígbà yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọba Aláàfin Ọ̀yọ́ ò bá rìn ní nílànà, ó possible kó ṣì wà nílé ayé. Kì í ṣe irú Portable yẹn ló máa sọ̀rọ̀ kàṣàkàṣà sí ọba Aláàfin Ọ̀yọ́. Ohun tí Portable ní wípé ikú òórùn lórí Portable ìsìnà this second ni wọ́n fi ìṣùpá ẹ̀wọ̀n mi pé Portable, mo rí pósí kú wájú ẹ̀ o. Ìgbẹ́ mọ̀ pé ya press pé àmọ́ mo máa rí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan tó bá fi wọ̀n wá ní òkọ́ ni wòlíì máa ń sọ jáde. Ṣùgbọ́n òkó ṣọ́ kó ṣàṣọ gígùn, òkó tẹ̀ ṣọ́ ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ tó wọ́ tó wọ́ tó wọ́ tó wọ́ tó rọ̀ pé òun mọ̀ sọ. Ìgbà títí Darkman tó fẹ́ fẹsẹ̀ ṣebí ó ṣàbẹ̀rẹ̀ òun, ó ṣàbẹ̀rẹ̀, ó padà bẹ̀ Darkman pé ó kò má ba ayé òun jẹ́ ni. Òun rà pé ọ̀rọ̀ wòtòwòtò ẹ̀ òun ló ń fóun ní ayọ̀yọ̀, òun ló ń fún ní ayé jíjẹ ni. Ṣùgbọ́n kó ṣọ́ra kí wọ́n má bàa dẹ̀mí légbodò nínú ọdún 2025 tá a fẹ́ wọ̀ yìí o. Kó wà be careful gan. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ̀mí ẹ̀, àwọn òbí ẹ̀ ọ̀hún tẹ̀ ní fojú sunkún ẹ̀. Kó ṣọ́ wà wù ẹ̀ nínú ní ọdún 2025 tá a fẹ́ lọ yìí. Ọlọ́run á bá mi wà pẹ̀lú, kò ní fi sílẹ̀. Gbogbo àwa abiyamọ náà, ọmọ tó bá jẹ́ ọmọ ológo wa ní orúkọ Jésù, wọn ò ní kú mọ́ wa lójú. Kàdé máa kọ́ṣọ́ ọmọ wa, nítorí ohun kékeré ni mọ̀lẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bá kọ́ ní kékeré ni, ìwà tó ń wù ẹ́ kò ní máa wà gọ̀rọ̀gọ̀rọ̀. Àkèré tó ń fò, ọ̀pọ̀lọ́ tó ń fò, àkèré tó ń fò, ikú pa.
So kọ́lọ́run wá pẹ̀lú wa, Ọlọ́run ní fi wá sílẹ̀. Bí ọdún 3 sí ẹ̀yìn, ẹ máa rí pé àsọtẹ́lẹ̀ tí mo máa ń sọ pé ó máa ṣẹlẹ̀, pàápàá rí ọdún tó kọjá tí mo sọ pé riot máa ṣẹlẹ̀, tí mo sọ ní ọdún tó kọjá tá àti wọ̀nà ọdún yìí, sọ pé riot máa ṣẹlẹ̀ ní ọdún yìí, ẹ mọ̀ pé kò pẹ́, àwọn MC lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ìjà kìnní kan ó ṣẹlẹ̀ tí mo sọ pé àwọn tó ń expect náà máa kú. Ní ọdún tó ń bọ̀, kò kí ń ṣe pé kéèyàn dàgbà kí wòlíì ẹ mọ̀ pé òkè kí wòlíì rí pé eléyìí ti dàgbà, ọdẹ ilé máa kú lọ́dún yẹn. Mọ̀ pé wọ́n sọ ní ìgbà tá a máa wọnú ọdún ìtàn, wọ́n sọ pé Gbẹ́ngà Adébóyè, Pásítọ̀ Adébóyè, wọ́n sọ pé ó máa kú. Wọ́n sọ pé tó bá ti jẹ iṣu, ta ló máa rí nǹkan ìwọ̀ tó máa jẹ tó ọ̀nì sáfún tó máa pé ó máa kú. Ọdún tó ń bọ̀, nǹkan tí mo rí tó máa ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn márùn-ún márùn-ún tá pé tó ń jẹ́ olókìkí, tá pé táwọn expect ikú sí, ó máa ṣẹlẹ̀. Ọdún tó tẹ̀ ń bọ̀, mo dẹ̀ rí, mo rí ẹ̀yà kan a fẹ́ dìde ìyà pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ ṣe kínní bẹ́ẹ̀ riot fẹ́rẹ́fẹ́ máa wà bẹ́ẹ̀, ṣùgbọ́n mo máa rí pé àwọn ológun wọ́n máa intervene lọ rí àárín yẹn. Nǹkan tí mo tún wá rí pé ó tún máa ṣẹlẹ̀ ní ọdún tó ń bọ̀ ni pé ìjọba tó ṣe nǹkan tó tún máa ká àwọn èèyàn ní ara, tó tún máa increase nǹkan. Ṣùgbọ́n mo rí pé mo ṣáà rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ pé mo ṣáà rí pé wọ́n ń kó àwọn kan wá láti ìlú òkèèrè, àwọn kan ń bọ́ sí ẹ̀rín oníparí ọdún tó ń bọ̀. A máa fẹ́ ayọ̀ lo lọ́dún tó ń bọ̀ lórúkọ Jésù. Àní bọ́ sọ́wọ́, àtẹ̀ní rí dààmú, ọkàn wa balẹ̀. Kí ọlọ́mọ kó tẹ̀ kìlọ̀ fún ọmọ ẹ̀, àṣìta ìbọn kò ní bá wa, Ọlọ́run á dì wá mú. So a fẹ́ ṣe Christmas carol ní on the 22, a pé ààrẹ ẹbí, a pé oníkálukú, ohun kíní swimming pool máa wà bí kìí tó ọmọ ń fò, a pé everybody. Tó bá tẹ̀lé parí ọdún on 7 days, àwọn kì í sùn ní àìkésùn o, torí a máa àdúrà àtàwẹ̀ la máa fi ń jagun lórí òkè. A máa ń gbàdúrà mọ́júmọ́, a máa ń ṣe ní wákàtí wákàtí wákàtí, a máa ṣe ní àárọ̀, a tún máa ṣe ní òru mọ́júmọ́, nítorí pé àwọn ẹni òkùnkùn, àwọn ẹni bí ọ̀n lọ sí ìpàdé láti tún tayé èèyàn ṣe o. Ok, for example sìn, ìgbà tí àwa ní kékeré, a máa ń gbọ́, a máa ń sọ pé ẹ má lọ sí ilé o, ẹ má lọ sí ìlú òkè o, wọ́n sá pé Èkó ni gbogbo wọn máa ń sá wá. Nísìn ṣé ayé máa ń lé ní kó tó bá ni mọ́? Tẹ́lẹ̀ táwọn èèyàn bá ti lọ sí ìlú òyìnbó, wọ́n máa pa àwọn ti bọ́ lọ́wọ́ ayé. Ṣùgbọ́n àwọn tó wà nílùú òyìnbó sìn, ogun tó ń jà àwọn gan sef ó ju ogun tó ń jà àwọn aráalé lọ. So kẹ́ ẹ súnmọ́ àdúrà, kẹ́ ẹ tẹ̀ súnmọ́ Ọlọ́run. Kẹ́ ẹlòmíì tó bá pè mí, tó bá gbé ẹṣẹ́ fún mi pé olùṣọ́, ẹ bá mi ṣe, máa ní ìwọ náà gbàdúrà, torí pé èmi náà àdúrà náà mo fẹ́ fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Mi ò ní nǹkan kan tí mò ń tọ́ epo sí àbí òòṣà kan. Ìwọ náà gbàdúrà, àdúrà lèmi náà gbà tí ayé mi fi da. Ìwọ náà gbàdúrà kí ayé ẹ da. Gbogbo nǹkan tó fẹ́, o fẹ́ ìwé ìgbélú ni, o fẹ́ ọkọ alálùbáríkà ni, o fẹ́ fẹ́ aya ni, iṣẹ́ ẹ ó ń dàrú mọ́ ẹ lọ́wọ́ ni, ẹ̀mí òkùnkùn ni, ẹ̀mí òkùnkùn ló lọ ń ṣiṣẹ́ yẹn. Ìwọ náà máa sọ àsùpèyè ní ọ̀gànjọ́ òru. A mọ̀ pé o ti lọ ṣẹ́ mẹ́ta ní ojúmọ́, ṣùgbọ́n ní òru, tó bá jẹ́ pé wákàtí kan ló bá ní, kò yan náfìlà, kò kírun, kò ṣàfọ̀mọ́ fún Ọlọ́run. Tó bá jẹ́ pé Christian ni ẹ, ìwọ náà gba àdúrà, kò gbàwẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ló máa gbé fún wòlíì. Má dá wàhálà sí wòlíì lọ́rùn. Nísìnyí wàá fún wẹ́wẹ́ àlélẹ́ lówó tẹ́ iṣẹ́ ọba pípa sọ pé wọ́n gbẹ́ ẹ ní. Ìwọ náà má fi yàn ṣe ìgbẹ́kẹ̀lé. Nǹkan mò ń sọ gẹ́gẹ́ bí wòlíì, má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé. Tó bá bẹ̀ mí ṣe àdúrà náà ni màá gbà.
Ó yàtọ̀ sí àwọn ètò kan o, àwọn ètò tó máa ṣe, ṣùgbọ́n àdúà lólórí olóborí ohun gbogbo. Tó bá tẹ̀tí gbàdúà, ogun ayé ẹ̀ á ṣẹ́, á wó lulẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, wàá ṣe ọdún ayọ̀, òní mọ̀ bànújẹ́ nínú ọdún tuntun tá a fẹ́ wọ̀ yìí. Òní gbọ́mọ sí, òní gbé ẹ̀gbìn, òní gbẹ́ kòtò bànújẹ́ nítorí tiẹ̀, òní rógun ọ̀fọ̀. Ọlọ́run á bá mi dálé ẹ sí. Ìwọ tó tẹ wà nílùú òyìnbó, tó ń fẹ́ tẹ̀síwájú, tó ń fẹ́ ìrànlọ́wọ́, tó ń fẹ́ àtúnṣe, àbọ̀mọ yẹn mú gbó ni, wọ́n mu ọtí ni, tó ń fẹ́ kó mu ọtí, ẹ àdúrà náà ló máa gbà. Tó bá lè gbómi síwájú, gbàdúrà sí, o lè ka Psalm 33 sí, kó gbàdúrà, Ọlọ́run á ṣe àtúnṣe àtúntò nù ayé ẹ. Ìwọ tó tẹ wà ní ìlú òyìnbó, ó ti dé ẹ́mbásì, ọ̀n deny ẹ̀ ní, ọ̀n deny ẹ̀ fíṣẹ̀ ẹ̀ ní. Lórúkọ Jésù, òun ọdún tuntun tó fẹ́ wọ̀ yìí, ọ̀màlẹ́kà láyọ̀ abẹ́ ṣiṣẹ́, orí òní burú, ìṣẹ̀dẹ́ òní kọre, orí òní gbàbọ̀dẹ̀, àníwẹ̀ tí òní kéde ikú, òní kéde ìbànújẹ́ nínú ilé ẹ. Bíbélì fi yé mi pé ìró ayọ̀ láwọn máa gbọ́ lágbọ̀n lódodo. Ọlọ́run ayọ̀ á bá mi ṣe tiẹ̀, wàá tẹ̀ ní àṣeyọrí, ọkùnrin á balẹ̀, wàá jẹ́ àjẹyó, wàá jẹ́ àjẹṣẹ́kù, ire ayọ̀ ayẹká, ire àti àánú ó ní yóò máa tẹ̀ lẹ́yìn. In the name of Jesus, you will increase, you will never lack of blessing. In the name of Jesus, I pray. Nọ́mbà mi ni 08026190778, 08026190778.